Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yà Èkó. Àwọn kan láti rò pé òmùgọ̀ ni èèyàn or kí àwọn náà jẹ́ òmùgọ̀. Ah, some people will think you are stupid or maybe they are stupid. Ah, wọ́n dalẹ̀, wọ́n dalẹ̀, wọ́n rí ẹ fín, wọ́n fi ẹ́ wọ́lẹ̀. Upon everything, ò ń wò wọ́n. Ó ṣòro fún wọn láti padà wá bẹ́ẹ̀ pé, "Ah, nǹkan tí mo ṣe fún ẹ yẹn, ó kù díẹ̀ káàtó." Or kó béèrè lọ́wọ́ ẹ pé, "Ah, why tí o fi yẹra fáwọn? Kí ni mo ṣe?" Kó dẹ̀ ṣàtúnṣe, kẹ́ jọ bára yín sọ̀rọ̀. Wọn ò ní ṣe yẹn o. After so many months, years, wọ́n wá pè ẹ́ pọ̀ lọ́yàyà, wọ́n máa bá ẹ bóyín, wọ́n máa bá ẹ rẹ́rìn pé wọn ò ṣẹ́. And maybe they think you are stupid. Wọ́n believe pé the door will still be open for them láti wá finish iṣẹ́ tí wọ́n ò ṣe lákọ̀ọ́kọ́. Because when somebody betray you, ọ̀dàlẹ̀ ló ń pè é. Ẹni tó bá dẹ̀ dalẹ̀, ó máa bálẹ̀ lọ ni. You have to close that chapter. Open another chapter for somebody else. Torí pé èèyàn dáyàn ọ̀dàlẹ̀ síyàn, ìyẹn ò sọ pé èèyàn ò ní ní ẹlòmíì tó tún lè dẹ́. Tí wọ́n ní pé má dalẹ̀ anybody. Do everything with good conscience. Do everything tó ń ṣe lójú wọn, ṣe lẹ́yìn wọn náà. But it's so sad when somebody knew they offended you. They are not thinking about you until they needed you. Maybe months after, years after, and they will knock the door and thinking you are going to open that door for them. No, that door is closed. Not that you hate them, but you believe that tó bá ṣílẹ̀kùn yẹn fún wọn again, wọ́n máa ṣe tó jù yẹn lọ fún ẹ. Gbòǹgbò kan kò ń gbèyàn ṣubú lẹ́ẹ̀mejì, but tó bá ṣọ́ra ni, ó lè gbé ẹ ṣubú lẹ́ẹ̀mẹrin if you still going back to that area tí gbòǹgbò yẹn wà. Sometimes you have to let people go. Oprah sọ, we can love people from afar, but at this stage in life, we're getting older every day. Tí èèyàn ò bá ṣe é bó ṣe ń ṣe wọ́n, kò ṣe dáadáa fún wọn. Bóyá torí pé bí èèyàn tọ́lọ́run dẹ́ ẹ. Sometimes they think because you are good to them, you are kind to them, you are nice to them, they think you are stupid. They think they take advantage of the generosity, of the kindness, of the love, because you've been taking and taking. They forget pé one day monkey go go market, e no go return, and there's a limit to human endurance. Torí ẹ̀ ló ṣe máa rẹ́ lòmíì tó yẹ pé ó máa take a lot of BS nínú marriage. Ọjọ́ kan ló kàn máa sọ pé ó ti tó, á dẹ̀ walk away. Some people will walk away empty handedly. They will walk away. Wọ́n tún lọ bẹ̀rẹ̀ all over, but they walk away with peace because there's one life to live. Life tá wà yìí kò ní duplicate. But tó bá jẹ́ èèyàn tó jẹ́ pé you have somebody tó ṣe dáadáa sí ẹ, hold them tight. Kò bá jẹ́ ìyàwó ẹ, kò bá jẹ́ ọkọ ẹ, kò bá jẹ́ ọmọ ẹ, kò bá jẹ́ ọ̀rẹ́, kò bá jẹ́ co-worker, hold them tight. They are rare people, and sometimes once you lose them, you will never find them. Àwọn kan wọ́n á tún máa sọ bí ọkọ̀ kan ò re jìnrìn, ẹgbẹgbẹ̀rún á lọ. Yí ẹgbẹgbẹ̀rún ẹ̀ lè lọ, but wọ́n lè má ní qualities ẹni tó fi sílẹ̀ yẹn. Ọlọ́run má mú gbogbo wa. But once you betray somebody, it's like you break a glass. Even if you put the glass together, ó ti wà shattered, kò lè ríran bíi tẹ́lẹ̀ mọ́. Or if you crumbled a paper, you crumbled a paper like this. Ní paper ń bí ni. I wish I have a paper. A paper, you crumble it. Tó bá ṣe báyìí, kò ní smooth bíi tẹ́lẹ̀ mọ́ because it's already crumbled. When people betray you, Tó dẹ̀ ṣe bẹ́ẹ̀ sí wọn, ó máa ń hurt yàn. And you've always been there for them. They will tell you jump, you say how high. They forget about you entirely. And maybe months they want to come back. No, no re-entry. You are not coming back. Àwọn tẹ́ ṣe fún wọn wish yín ní bad, but enough is enough sometimes. Ó ní ìwọ̀n tí ara lè gbé, tí ẹ̀mí lè gbé. Because sometimes we put stress on ourselves through friendship, through relationship. Ship tó gbẹ lọ anywhere. A máa pọtí léèkí àti gbà wípé léèkí ó máa jò gbẹ̀yìn ni. Tó mọ̀ béèyàn kan sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ní wá ní I'm the one to be blamed. Mo ní it's okay, I take the blame. But now I want to take care of myself. I'm not going to run after somebody that has never been there for me. Somebody that's sitting on the fence. Wọn ò mọyì mi. No, I'm not going to do that. I'm patting myself on the back. I'm a good person. Nǹkan tó bá wo olúkálùkù ní kó sọ nípa mi. Nǹkan tó bá wù mí mo lè sọ nípa olúkálùkù náà. But èèyàn wàá mọ rẹ pé this is me. I'm not going to take BS. Torí pé a fẹ́ jẹ ránṣẹ́ àní pé màálù brother. No, no, no. But once you betray somebody, to me or personally, o lè enter my life anymore. I will love you from afar. I pray for you and I want you to do the same. But they pray for me. Iṣẹ́ olúkálùkù á dá lẹ́jọ́. Ìwọ olúkálùkù á dá lẹ́jọ́. God sees everything. Even if I portray you as a bad person and you are not, ó kù mí ó kọ Ọlọ́run. If you portray me as a bad person and I'm not, ó kù ẹ́, ó kù Ọlọ́run. Ọlọ́run ò ní gbẹ̀bí fáláre, kò dẹ̀ ní gbàre fẹ́lẹ́bí. But the only thing tí mo mọ̀ nílé ayé ni pé just do good. Just be good. Have a clean conscience. Because sometimes people will be looking at you and be looking at how is she or he is blessed. He or she is blessed because Ọlọ́run wò wẹ̀. Ọlọ́run mọ̀ pé èèyàn dáadáa ni. And Ọlọ́run mọ̀ pé he or she is always there for people, but people take advantage of he or she. Tẹ́ bá dẹ̀ lose ẹ̀, ẹ má fẹnu bà á jẹ́. Tẹ́ bá dẹ̀ fẹnu bà á jẹ́, Ọlọ́run á fẹnu sún tí ẹ ṣe. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Bó jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe fún gbogbo èèyàn, kò bá jẹ́ ọkọ wa, ìyàwó wa, ọmọ wa, ẹbí, ọ̀rẹ́, ẹni tá à ń bá gbélé, neighbor, ẹni tá à ń bá ṣiṣẹ́, jẹ́ ká ṣe dáadáa. Kò cost yàn láti sọ sorry, kò túrun kankan lára yàn, kò túrun kankan láti sọ pé please, kò túrun kankan lára yàn láti sọ pé thank you. God bless you all. Peace out. Ire o.